Ọlọ́mọge ṣùkú mèrèjì. Ẹ kú ojúmọ́ re, ojúmọ́ re ló túmọ̀ yín léni o. Ojúmọ́ owó, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìbùkún, ojúmọ́ ìṣẹ́gun, ojúmọ́ ìtẹ̀síwájú. Mo kí gbogbo ojúlówó ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé níbikíbi tẹ́ ẹ wà. Mo kí yín lórúkọ bàbá wa Professor Banji Akíntóyè, the Àrólé of Oòduà, the Àrólé of Awólọ́wọ̀. Mo kí yín lórúkọ Májàsọ́lá, ọmọ tó ń sọ tí wọn ò lè sọ tán, ọmọ tó ń tì sígbó tí ń tira rẹ̀ sọ́nà, ọmọ tó ń wá ìṣubú rẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ọba mi ń gbéga lójoojúmọ́ ni. Òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́. Sunday Adéyẹmọ o, má máa yí wa padà o. Òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́. Sunday Adéyẹmọ o, má máa yí wa padà o. Mo kí yín, àánú Ọlọ́run kó máa bá yín gbé. Gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, ẹ̀yin tẹ́ ẹ dúró pé lábẹ́ bó ti wù kó rí, ìran Yorùbá yóò já gbangba, a ó débi tí a fẹ́ dé, a máa débẹ̀. Tájá bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ̀. Ajá wa ló ní ò lẹ́ni lẹ́yìn. Tó bá dé pé ajá wa lẹ́ni lẹ́yìn ni, a ti pọ̀ bọ́ tipẹ́tipẹ́. Those people that we see as a fathers, they are the enemy of the Yorubas. Àwọn tá à ń wò gẹ́gẹ́ bí bàbá, àwọn Afẹ́nifẹ́re, Yorùbá Elders Council, tó jẹ́ pé lójoojúmọ́ náà fi ń deny Yorùbá. Ó ṣe ní láàánú. Mo sọ̀rọ̀ kan lánàá, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ màmá mi tó correct mi. N tí mo kà ní mo sọ pé ọmọ bàbá Fáṣọ̀rántì tán pa lára ògo Yorùbá ni, ṣùgbọ́n bàbá gan ti gbàgbé. Ìyàwó Ọláyínká tán pọ́ tí àwọn Fúlàní pa, wọ́n ní wọn gérí wọn lọ, ṣùgbọ́n wọ́n pa wọ́n, Fúlàní pa wọ́n. Lára àwọn tó yẹ kí Yorùbá máa fi yangàn lọ́la ni àwọn bàbá yẹn ò rí owó brown envelope ní at age of 90 plus. Bàbá mi Frakola, you are welcome. Ọpẹ́yẹmí Abdulaziz, yóò dára fún yín. Ajá wa ní ò lẹ́yìn lẹ́yìn, ò lẹ́ni lẹ́yìn. Tó bá dé pé ajá wa lẹ́ni lẹ́yìn ni, á pọ̀ bọ́, a máa ti pọ̀ bọ́. Àwọn Fúlàní yẹn dẹ̀ ti rí wípé tẹ́ ẹ bá fẹ́ mú Yorùbá, tẹ́ ẹ bá fẹ́ fi ìyà jẹ Yorùbá, ẹ attack àwọn tó jẹ́ leader wọn, ẹ ṣẹ̀rùbà wọ́n. Wọ́n dẹ̀ ti ṣẹ̀rùbà gbogbo wọn. Òun lè fi rí àwọn bàbá yẹn tán tùtùkùtù nígboro ayé. We know nothing about Yorùbá nation. Yes, we know pé ìlú bámúbámú lẹ́ ń lù fún wa tẹ́lẹ̀ pé èyí ti yó. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tó wà lẹ́yìn wa tó ń lé ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn tí ò padà, tí wọ́n ní èrò rere pé tá a bá ń ba lọ báyìí, ǹjẹ́ Yorùbá máa ṣẹ́kù nínú Nàìjíríà? Tá a bá ń ba lọ báyìí, kí ló máa jẹ́ ìpín Yorùbá nínú Nàìjíríà? Tá a bá ń ba lọ báyìí, ǹjẹ́ Yorùbá tẹ̀ máa ní ẹnu ọ̀rọ̀ nínú Nàìjíríà? Wọ́n wo lọ síwájú, wọ́n wo lọ sẹ́yìn, wọ́n wá rí wípé ilé ikú ní Nàìjíríà fún ìran Yorùbá. A dúpẹ́ lórí ọwọ́ àwọn bàbá bẹ́ẹ̀ tó dìde, tó dìde, tí wọ́n fi wálẹ̀. Olùṣọ́gá ẹni ọlá máa ti yọ wẹ́kọ̀. Màmá mi Júmi ẹ àwo àwo bíi pé adára fún yín. Wọ́n dìde. Àwọn bàbá wa tí àwọn Fúlàní kan lọ́wọ́ attack, àwọn bàbá wa tí Fúlàní pa ọmọ wọn, àwọn bàbá wa tí Fúlàní pa dírẹ́fà wọn, tó pa mọ́níjà wọn mọ́ oko, etí wọn gbìrì, ojú wọn dẹ̀ gbọ́. Wọ́n bẹ̀rù ikú ni. Àwọn bàbá yẹn ń bẹ̀rù ikú ni. At age of ṣe rí ẹni tó bá ń bẹ̀rù ikú at age of 80 years, ẹ jẹ́ àbí wọ́n léèrè, ṣé Ṣé wọ́n fẹ́ jùmọ̀ ayé ni? And we know this is the vision that Awolowo have for the Yorubas, that ní ọjọ́ kan Yorùbá yóò dá ní ọwọ́ ara ẹ̀, because nígbà tí amalgamation máa bẹ̀rẹ̀, Awólọ́wọ̀ jẹ́ ọmọ ọdún 5. No, 1940 years, ọmọ ọdún 5 nígbà tí amalgamation máa bẹ̀rẹ̀. Awólọ́wọ̀ dé bá amalgamation lẹ́ni 1914. Ó jẹ́ ọmọ ọdún 5. Ojú bàbá ò tí ì là nígbà tá amalgamation wọlé. Nígbà tí bàbá ń dàgbà náà lórí wípé ohun tó wà nílẹ̀ yìí ò lè ṣe Yorùbá lóore, Afẹ́nifẹ́re jáde nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn Afẹ́nifẹ́re tòde òní, Afẹ́nifẹ́ ikú ni wọ́n, Afẹ́nifọ́ṣì ni wọ́n, tara wọn ni wọ́n mọ̀, káwọn ṣáà ti yó kọ́mọ wọn ti ṣoríire ni. Ohun tó dẹ̀ wá ṣe mí láàánú fáwọn amẹ̀kúnnù, àwa tó ń lùlù ìbànújẹ́ fún, àwa náà tún lò láti bá yí ara wa jẹ́. Táfẹ́nifẹ́re bá sọ̀rọ̀, tá bá sọ pé a ò tẹ̀lé lẹ́yìn, ṣé wọ́n fẹ́ mú wa ni? Táfẹ́nifẹ́re bá sọ̀rọ̀, tá bá sọ fún wọn pé ẹ lọ pe àwọn ọmọ yín síta, ṣé wọ́n fẹ́ mú wa ni? Wọn ò lè mú wa. Ẹ yé gbà wọ́n láyè mọ́, ẹ ketí ikú sí ọ̀rọ̀ wọn, kán yé fi àwa fún ara wa bá yí ara wa jẹ́. Ó lẹ́fi máa rí bàbá Adébánjọ tí ó máa pariwo restructuring through federalism. Wọ́n dẹ̀ ti pariwo restructuring through federalism over 60 years. Ẹ yọ 60 years kúrò nínú éèjì bàbá yẹn, is over 90, bóyá 30 years, 30 years lọ́mọ ní bàbá Adébánjọ tó ti pariwo restructuring, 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 restructuring. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó dọmọ 60 ọdún, ó dọmọ 80 ọdún, ó dọmọ 70 ọdún, 90 ọdún. Wọ́n dẹ̀ ṣe pariwo restructuring, restructuring. Wọ́n dẹ̀ mọ̀ nínú ọkàn ara wọn tó dá wọn lójú wípé the Fulani will never allow the restructuring. We must practice true federalism. Wọ́n mọ̀ pé nínú syllabus, nínú agenda, nínú ìpinnu àwọn Fúlàní, anything called true federalism is dead. Bàbá mi Michael mo pé lọ́nà, you are welcome, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, bàbá mi Sheikh Rasaq Abọlọ́rẹ́, adára fún yín, àwọn àfáà gidi. Túnbí Fátúnbí Ṣọlá, you are welcome. Ẹ kú ojúmọ́, ojúmọ́ rẹ, ojúmọ́ aláyọ̀. Wọ́n mọ̀, wọ́n rí wípé wọn ò fẹ́ ará ilé ẹni ò fẹ́ kẹ́kú, bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ kálà. Olórin yẹn ní kí la ó ti ṣe yìí sí. Ará ilé ẹni ò fẹ́ kákú, bẹ́ẹ̀ dẹ̀ ni kò fẹ́ kẹ́yìn ò gbádùn ayé. The Afẹ́nifẹ́re, wọ́n fojú jẹ ọ̀rẹ́ ni, ọ̀tá wa ni wọ́n, torí ẹni tó bá ti ń gbóúnjẹ lẹ́nu ẹni, ọ̀tá ẹni ni. Ẹni tó bá ti sọ pé kéèyàn mọ́, torí ọ̀nà làálẹ̀, torí ọ̀nà ìṣerere lẹ̀, torí ọ̀nà tí ara yóò fi tó ọmọ làkejì lẹ̀, tó sọ pé no, ọ̀tá lónítọ̀hún, ọ̀tá wa ni wọ́n. You are welcome, bàbá mi Ọláréwájú Táíwò, Ẹnjìnìá Ọlá Daniel Awos. Ọ̀tá wa ni wọ́n. Ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Yóò bá wípé bá a wí, a máa kú, bá a dẹ̀ wí, àákú náà ni. Tí a ní gbogbo rìtọ̀rìtọ̀, gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó bá Yorùbá lẹ́ni, àwọn Afẹ́nifẹ́re ló fà á, àwọn Afẹ́nifẹ́re ló fà á. Ẹ jẹ́ kí ọba kan dìde lára àwọn research táwa gbá lẹ́nu ìbẹ̀rẹ̀ ọdún yìí. Ẹ jẹ́ kọ́ba kan dìde kó bẹ̀rẹ̀ sí ṣe ohun tí àwọn ọmọ Yorùbá wí, kó gbé sórí, kó máa ṣe wọ́n. Lára àwọn Afẹ́nifẹ́re yẹn ló máa pẹ́ ẹni tó jẹ́ kan nínú àwọn gómìnà, ló máa pè wọ́n, tí report yẹn máa fi dábùjá, tó máa fi dọ́dọ̀ àwọn Fúlàní. The Afẹ́nifẹ́re, they are our problem. Wọ́n à ń ṣe ọmọ Awólọ́wọ̀ o. Tá bá dárúkọ Awólọ́wọ̀, ẹ sọ fún wọn wípé agenda Awólọ́wọ̀ wo náà láti gbà táwólọ́wọ̀ ti lọ, láti gbà tí bàbá Adékúnlé Ajáṣin ti lọ, láti gbà tí bàbá Abraham Adésànyà ti lọ, agenda Awólọ́wọ̀ wo náà gbé síta tó fi ṣọmọ Yorùbá lóore? Ìbéèrè ni.
Àjàyí Patrick Àbáyọ̀mí, inú òṣì ló máa kú sí. Ṣó gbọ́ mi? Ìrandíran ẹ máa tòṣì kú ni. Gbogbo ẹ̀yin ọ̀tá Yorùbá, bá mi máa fún yín lépè nìyẹn. We don't need you here. Àwọn tí ìyá ti bá lára mú nìyẹn. Bóyá orí tọrọ kọ́bọ̀ ń gbà lọ́wọ́ governor kan, tí governor yẹn bá kúrò ńbẹ̀, òun náà wá jáde síta, wá kẹ́yìn síta bẹ́ẹ̀: "Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa." Ìgbà tó yẹ kájọ sowọ́ papọ̀, kájọ léwó dànù, ìtukùtù ní tunigbòrò ẹnu. The Afẹ́nifẹ́re is our problem. Ṣé orú bàbá Fáṣọ̀rántì ló yẹ kó sì máa parade ara ẹ̀ ní government house? Ṣé orú bàbá Ayọ̀ Adébánjọ, àwọn tó yẹ kójú ó tì wọ́n, tó pera wọn ní àrólé Awólọ́wọ̀, tí iṣẹ́ rere tí Awólọ́wọ̀ ṣẹlẹ̀ lójú wọn tó dẹ̀ kú, tó dẹ̀ kú tán, àwọn ló yẹ kójú ó tì? Àwọn tí ò fẹ́ ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá, àwọn ló yẹ kójú ó tì? They have opportunity of free education. Now wọ́n ti tilẹ̀kùn free education. Tipátipá ní ọmọ Yorùbá fi ń rán ọmọ lọ léèwé. Wọ́n mọ̀ pé lára kan tí a fi ṣe Yorùbá ni pé kọ́mọ wa ó kàwé. Ọ̀nà àbáyọ kan ní fún ìran Yorùbá pé I have a graduate, ọmọ mi graduate, ọmọ mi ṣe báyìí. Láyé àtijọ́, àwọn bàbá wa ní ìyá mi tùkàtùkà. Awólọ́wọ̀ dẹ̀ ṣètò ẹ̀, free education, majority of them. Thank God, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, the former governor of Ogun State, òun fún ara rẹ̀ sọ, ó ní product free education lòun. Ṣùgbọ́n nígbà táwọn dàgbà tó ń bọ̀ sí ipò agbára, wọ́n tilẹ̀kùn free education yẹn. Wọ́n wá lọ ń bá ọ̀tá tí ò fẹ́ ìran Yorùbá ní rere, wọ́n wá lọ ń bá wọn jẹun papọ̀. Gbogbo yín lẹ máa rí ìbínú Ọlọ́run o. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa jà o. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ìran Yorùbá ń lọ ní ìkóríta tá a dé yìí. We are going. All the Yorùbás, we say no to Nigeria, either you like it or not. Ẹ̀yin Afẹ́nifẹ́re, àrọwà kan ní máa pa fún gbogbo àwọn ọ̀dọ́. Olórin yẹn ní wípé kálẹ̀ sanwó-ájò òwúrọ̀ lọ o, bàbá ìgbẹ̀yìn láwo, bàbá má jẹ́ àṣìṣe. Alẹ́ làwọn bàbá yìí wà. Don't let us allow them láti fi alẹ́ títí wọn kàn fi ba àárọ̀ títí wa jẹ́. So let us forget about Afẹ́nifẹ́re. Oko tẹ́ bá gbé tAfẹ́nifẹ́re sọ nígboro ẹnu, gbogbo ìgbà tá a bẹ̀rẹ̀ ní 2019, Afẹ́nifẹ́re was not in support and we achieved lot of things. Ibi tá à ń lọ ní kẹ́ jẹ́ ká máa rò. Àwa tá a sọ wípé ọjọ́ ọ̀la ọmọ Yorùbá gbẹ́dọ̀ dára, àwa tá a sọ wípé a fẹ́ fohun tó dára lẹ̀ fáwọn ọmọ wa, ìǹtẹ ibi tá à ń lọ yẹn ní kẹ́ jẹ́ ká máa wò. Ni mo fi sọ wípé abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, ṣé mo pé mo sọ bẹ́ẹ̀ lánàá? Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ láàrin wọn. Bàbá mi Àdìsá David, you are welcome, sir. Prince Adémọ́lá Adéyọjú, ẹ káàbọ̀ bàbá mi. Ẹ rí àánú gbà, ojúmọ́ ayọ̀ ló mọ́ yín lónìí. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ láàrin wọn. The Afẹ́nifẹ́re and Òmìnira Dúpẹ́ Onítìrí 2022, ó fẹ́ fa owó Yorùbá sẹ́yìn ni, ó fẹ́ bà tó dáa jẹ́ ni. Àánú wa pariwo, àánú dẹ̀ sì ṣe mí fún àwọn ọmọ Yorùbá kan tó sì tẹ̀lé Dúpẹ́ Onítìrí lẹ́yìn. Àwọn ìyá mi kan pè mí lánàá, mi ò fẹ́ pé láàárọ̀ yìí. Àwọn ìyá mi kan pè mí lánàá, Àkàndé Ọpẹ́ Ọpẹ́ Ọlá Àkàndé, you are welcome. Adéyẹmọ Ayọ̀mídé, you are welcome. Àwọn ìyá mi pè mí, ìyá mi yẹn pè mí, wọ́n tó bí mẹ́fà mẹ́rin. Ẹ àwọn gbọ́ o, wọ́n ní Biden ní lóòótọ́ làwọn fún Dúpẹ́ Onítìrí ní ìwé Biden, àwọn United Nations wọ́n ti pe Tinubu kó gbogbo media. Irọ́ ni, ẹ ti gbàgbé ni. Chukwumerije, information minister under the Abacha regime, ṣé ẹ ti gbàgbé ni? Ẹ ti gbàgbé Lai Muhammed under the Buhari regime? Irọ́ ń parọ́ fúnrọ́, irọ́ ni. Let me tell you one thing. Èmi ò mọ̀ èrè ìdí táwọn ọmọ Yorùbá ṣe tètè máa ń gbàgbé ọ̀ràn, gbàgbé nǹkan. During the June 12, Abiola ní orí ọ̀fẹ́ àti travel lọ sí Amẹ́ríkà. Ó rò pé Amẹ́ríkà wá jà fóun, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn Amẹ́ríkà ní padà lọlé, go and fight for your mandate. Òun ló máa bẹ Abiola padà wálé. Gbogbo eléyìí tí ìjìnlẹ̀ ń sọ yẹ, ẹ gbọ́, irọ́ ni wọ́n pa, èké ni wọ́n ṣe. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbára lé wọn o, wọn ò dáa. Ó ti di wàá wọn, ó ti di ètò wọn. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn o, wọn ò dáa. Ẹ rí i pé ìjìnlẹ̀ ti wọṣọ irọ́, ó ti jogún irọ́ lọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Níbi tí Tinubu tí ò ráyè títí wọn tó ti wá sọ fún wọn wípé kí gbogbo media àti Kọ́lá Olóòtú ni, àti Oríyọmí Hamzat ni, àti newspaper ni, gbogbo tó kọ nípa Dúpẹ́ Onítìrí, kán máa delete ẹ̀, kó mú evidence ẹ̀ síta. Irọ́ ni. Ẹ̀yin ìyá mi, ẹ má jẹ́ kí wọ́n gbé ọkàn yín gbóná. Ẹ̀yin bàbá mi, ẹ má jẹ́ kí ìjìnlẹ̀ kókó gìrìgìrì bẹ́ẹ̀ dá yín ohunkóhun lọ́wọ́ tí a wà yìí. Tẹ́ ẹ bá ti gbọ́ látẹnu ìjìnlẹ̀, authentic irọ́ ni, irọ́ pọ́nbélé, ohun tí ò lè ṣẹlẹ̀ ni. Ẹ̀yin Yorùbá yìí pípé tó bá jẹ́ pé lóòótọ́ ní Dúpẹ́ Onítìrí ní blue paper, yellow paper, dark paper, orange paper, chocolate paper, sky paper, royal paper, every paper, rainbow paper, tó ní gbogbo ẹ̀ lọ́wọ́, tó rìn lọ́nà ẹ̀tọ́, tí Nigeria government did not give him a chance, ò tàbí tí Nigeria government ń bàjá, ó yẹ ká ti máa rí sanction káàkiri. Kí United Nations ti sanction Nigeria, America kó ti sanction Nigeria, Canada kó ti sanction Nigeria, British kó ti sanction Nigeria, kílẹ̀ tí pé àwọn ìlú yẹn kó ti máa la igi mọ́ Nàìjíríà lórí. Irọ́ ni Dúpẹ́ ń pa. Information minister ní ìjìnlẹ̀ ti jogún irọ́ kò á bùn. Ẹ gbọ́ wípé ìjọ àgbáyé kan ó fọwọ́ sí èèyàn kan kó dìde kó ló ń fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ìjọba tí aráàlú dìbò yàn, kó lè ṣẹlẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ kàwé, ẹ má jẹ́ kí ìjìnlẹ̀ kó dọpọlọ yín rú. Irọ́ ni wọ́n pa. Ṣé rí lára ń tó sọ yẹ 24 hours wọn tí ò tí ì pé ni kẹ́mi wọn kọ́kọ́ fún Mákindé ní first 24 hours, another 24 hours, ìkẹta 24 hours, ìkẹta yẹn ni ò tí ì pé tó sì ń bá pò lọ́wọ́. Irọ́ ni. Àwọn yẹn pè mí pé wọ́n ní Dúpẹ́ Onítìrí, ó irọ́ ni. Biden, Joe Biden, ilé Lady K tó fi ṣe program, Lady K fi ṣe yẹ̀yẹ́ ni o. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ó gbà kẹ́nìyàn máa fi ṣe yẹ̀yẹ́ lọ́wọ́. Ìjọba tó ní òtí ò lọ́fíìsì, kí ni date èní? 24 àbí? Láti on the 12 tí Dúpẹ́ Onítìrí ti wọ̀lú, kí ló dé tó sá lọ? Ẹ gbọ́ tí jìnlẹ̀ sọ ni, ó ní orú tí màmá ṣe yẹ pé wọ́n ní ẹni tó bá fẹ́ gbàjọ tó gbà tó bá ṣorú kan bẹ́ẹ̀, after 7 days tó bá ti ṣe, ó ní ètùtù tó máa ṣe, ètùtù ìdílé bàbá ẹ̀. Oh my God! Ó ní ètùtù tó máa ṣe for 7 days. After that 7 days, Dúpẹ́ Onítìrí máa ṣe kíni? After 7 days, ẹni yẹn gbọ́dọ̀ jáde kúrò ní ìlú kó tó tún padà wá. Ẹ gbọ́, ǹjẹ́ ẹ gbọ́rú ẹ̀rí ní orílẹ̀-èdè kankan rí pé irú ẹ̀ ṣẹlẹ̀ rí lórílẹ̀-èdè kankan rí? Why are we deceiving ourselves? Kí ló dé tà ń yọra wa lẹ́nu? Ẹ́ Dúpẹ́ Onítìrí, on the 12 tó declare, ó ṣe ètùtù láti on the 12 yẹ di ọjọ́ kelo, ọjọ́ Thursday. Ọjọ́ Thursday ló wá bí ìlú lẹ̀. Ẹni tó ti wá kiri tí ò lè yọjú síta. Mo náà ní máa wọlé tó pọ̀, ẹ máa wòran. Kò sí ìjọba náà lágbàáyé yìí, I want you to believe it, kò sí ìjọba náà lágbàáyé yìí tó máa fọwọ́ sí wípé èèyàn kan fẹ́ digundigun jalè, ó fẹ́ fipá gbàjọba lọ́wọ́ ìjọba táráàlú bíbò yàn á láwọn support ẹ̀. Ẹ má jà tara wa jẹ́. Irọ́ ni Dúpẹ́ Onítìrí àti Ìjìnlẹ̀ ń pa. Mo ti sọ fún yín dáadáa, iṣẹ́ Amẹ́ríkà, iṣẹ́ Amẹ́ríkà ni Ìjìnlẹ̀ ń ṣe lọ́wọ́. Amẹ́ríkà ń wú Ìjìnlẹ̀. Mo sọ fún yín pé Ìjìnlẹ̀ pè mí pé ṣé kò wù mí kẹ́kọ̀ọ́ ọmọ àtìyàwó mi náà kẹ́ṣe wọ̀ l'Amẹ́ríkà ni, kí dẹ̀gbà 20 million, kí n máa mì, kí n máa jó. Ìjìnlẹ̀ ń jayé ọmọ títí ẹ̀ mọ́lú lọ́wọ́lọ́wọ́ ni. Irọ́ ni àgbékalẹ̀ ọ̀rọ̀. Àwọn bàbá wa ayé ìjọ̀wọ̀n àná, wọ́n ní tẹ́nìyàn bá ń sọ̀rọ̀, ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lènìyàn ti máa mọ ibi tọ́rọ̀ máa parí sí. Tó bá ń sọ̀rọ̀ lójú bàbá mi, tó bá ti bẹ̀rẹ̀ báyìí, bàbá mi ti mọ̀ bóyá irọ́ ló ń pa kó o tó parí ọ̀rọ̀. Tó bá dẹ̀ jẹ́ òdodo ni, ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹni tí máa mọ̀ pé lóòótọ́ lọmọdé yìí sọ, kò mọ kankan bẹ̀. Ẹ yé jẹ́ apá kágbà irọ́ láàyè mọ́. Ṣé orú Ìjìnlẹ̀ ló yẹ kó sọ̀rọ̀ kí gbogbo ọkàn yìí máa mí ẹ̀ mọ́ irọ́ tí Ìjìnlẹ̀ ti pa? Adélé ti dé o, wọ́n ń bọ̀ o. Ìjọba Nàìjíríà ti ń bẹ̀rù lọ́wọ́ báyìí. Tó bá ti ní pàdélé wọlé báyìí, wọ́n á bẹ́ dànù ni. Ta ló bẹ́ dànù? Ọmọ àwọn ọmọ tẹ́rán wá, àwọn the Democratic Republic soldiers, oṣù 4 náà ní kọ́kọ́ máa fi ṣe fàájì lẹ́wọ̀n náà kó tó bẹ̀rẹ̀ ẹjọ́ wọn. And they say that they are not a Yoruba nation. Kẹ́ lè mọ̀ wípé abanijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ nínú wọn. Àtàwọn tó sọ pé wọn ò lọ́wọ́ sí, àtàwọn tó sọ wípé ẹ àwọn làwọn gbé òdodo dání. Nígbà tí Dúpẹ́ Onítìrí máa declare rẹ̀, ó ní kílọ̀ pé Democratic Republic of Yorùbá. Majority èmi àti ẹ̀yin, Akínwádé Francis, you are welcome, sir. Majority èmi àti ẹ̀yin, Adérọ́gbà Sulaiman Adéníyì, ìyá mi èṣù bí ìyá arówólò, yóò dára fún yín màmá mi, ojúmọ́ rẹ lọ́mọ yín lẹ́nìí. Majority èmi àti ẹ̀yin ní ọjọ́ yẹn la gbọ́ orúkọ yẹn, Democratic Republic of Yorùbá. Nínú aṣọ wèrè tó gbé dání, alákòóbá ni, kì í kó bá igi, kì í kó bá yẹ̀pẹ̀, ilé èèyàn náà ló máa kó bá. Nínú aṣọ wọn wá kọ Yorùbá Nation bẹ́ẹ̀, wọ́n dẹ̀ láwọn ń ṣe Yorùbá Nation. Kẹ́ ẹ lè mọ̀, wọ́n wá kọ Yorùbá Nation homeland. Oṣù 4 náà ní ká fi ṣe fàájì ní ọgbà ẹ̀wọ̀n ká tó rí tẹjọ́ wọn rò. Irọ́ ni Ìjìnlẹ̀ pa. Ṣé ẹni tí Ìjìnlẹ̀ bá ti sọ̀rọ̀ kan síta lẹ́nìí, àwọn èèyàn wa fi ń ṣe yẹ̀yẹ́ ni wọ́n á fi wọ́n ṣe yẹ̀yẹ́. Èyí tí Lady K ṣe, àwọn èèyàn mi kan sọ pé Lady K airline, Lady K náà rí yẹ̀yẹ́ ni ọ̀rọ̀ wọn gba yẹ̀yẹ́. Káwa tètè lè máa ká tètè lè máa iṣẹ́ wa tó ń lọ lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé tí ọ̀tá ò bá ti mọ àṣírí èèyàn, gbogbo ọ̀nà ní ọmọ ọṣán. Ìgbà tá à ń pariwo síta tán máa àdìyẹ́ńdà wa ná tẹ́ bá gbọ́ pé Ìgbòho fẹ́ ṣe kankan báyìí. Let me give you one example. Nígbà tá a lọ ṣe rally ní Interchange ní Ogun State, tá a sọ pé ọ̀nì kìríkà ń bọ̀ bẹ́ẹ̀ o, bí wọ́n ṣe gbọ́, wọ́n wá bá wa mẹ́. Èmi jẹ́ kan nínú àwọn tó lé àwọn ọmọ kúrò mẹ́ pé no, àwa wà á reclaim mi báyìí, rally làwa ṣe, torí wọ́n gbé flag reclaim dání. Àwa ò wá reclaim mi báyìí alẹ́lẹ́. Nígbà tá a ti lọ ṣe rally ilé Ọ̀yọ́, the same thing, we pursue them. But eléyìí tá a ṣe tá a ò announce, táwọn bàbá wa ò announce, ó ń fọ́ wọn lórí. Ìbànújẹ́ dí ọkàn wọn torí pé wọn ò mọ ibi tí wọ́n fẹ́ yà sí mọ́. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn.
Gbogbo ọ̀rọ̀ tó bá tẹnu Ìjìnlẹ̀ jáde, irọ́ ni. Ìjìnlẹ̀ ti bá yí ara ẹ̀ jẹ́ pẹ̀lú irọ́. Ó ti jogún irọ́ lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí. Ọlọ́run tó ní òkè, Ọlọ́run tó ní ilẹ̀, Ọlọ́run tó ní pẹ̀sẹ́lẹ̀, Ọlọ́run tó dá yẹ̀pẹ̀, Ọlọ́run tó dá òfurufú, Ọlọ́run tó dá atẹ́gùn, Ọlọ́run tó dá ọ̀gẹ̀dẹ̀, Ọlọ́run tó dá iyọ̀, Ọlọ́run tó dá sìmẹ́ǹtì, Ọlọ́run ta ni òmùpọ̀? Ọlọ́run ló dá gbogbo ẹ̀. Irọ́ ni, irọ́ ni. Ẹ mọ̀ pé táṣírí ènìyàn bá ti tú, táṣírí onírọ́ bá ti tú, irọ́ náà ni ó tún máa wá láti bíbo irọ́ ẹ̀ mọ́lẹ̀. They give Makinde 24 hours. 24 hours yẹn tó wọ́n nínú àwọn tó fún ní 24 hours. 24 hours yẹn tó wọ́n tó fún wọn ní 25 hours yẹn ní òtí ìjò tó lè ní. Today is what? 25 láti on the 12. Ẹgbọ́n náà, tó wá jẹ́ pé wọ́n tó gbàgbá sùn lọ́yẹ́, kí ló dé tí ìjọba Adélé sápamọ́? Kí ló dé tó sá lọ? Tó bá jẹ́ pé wọ́n tó gbàgbá sùn lọ́yẹ́, kí ló dé tí Dúpẹ́ Onítìrí ò dúró? Ìjìnlẹ̀ wá jáde síta pé màmá ní kí n sọ fún yín, màmá ní kí n sọ fún yín, àwọn information tó ṣe jáde sí wa lọ́wọ́ nìyẹn. Irọ́ ló pa. Níjọ́ wo ní Tinubu sọ wípé kí àwọn newspaper kí lọ máa delete tó sọ ní Dúpẹ́ Onítìrí? Irọ́ ni. Mr. Jaye TV, you are welcome. Jimoh Adéayọ̀mí, you are welcome. Irọ́, irọ́ ni wọ́n ń pa. Ẹgbọ́n Ìjìnlẹ̀ dáadáa. Ẹ mọ̀ pé lójoojúmọ́ náà ń pètè irọ́ yẹn kán lè máa káwọn ènìyàn lè sọ wípé wọ́n rí nǹkan sọ ni.
Bloggers pátápátá tó ti ṣe program látìgbà tí Adelé wa ti jáde àti gbogbo àwọn media houses pátápátápátá, gbogbo àwọn articles tán kọ, ẹ jọ̀ọ́, èyí tẹ́ ẹ bá lè download nínú ẹ̀, ẹ bá wa screenshot ẹ̀, because Nigerian government ti sọ fún wọn pé kán lọ pull gbogbo ẹ̀ down pátápátápátá.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Tí ènìyàn bá fẹ́ sọ̀rọ̀ níbi tí Nàìjíríà gọọmẹ̀ntì ti ní pé kán lọ pull gbogbo ẹ̀ down, ó yẹ kán mú evidence síta. Irọ́ ni, irọ́ ni. Ṣé ẹ̀yin náà ò tí ì rí pé òmìnira 2022, adigunjalè ni wọ́n, notorious armed robber ni wọ́n, kidnapper ni wọ́n? Irọ́ ni, irọ́ ni. La fi sọ wípé ẹni tó fẹ́ gbàlú ó yàtọ̀ sí ẹni tó fẹ́ gba ìjọba. Ẹni tó fẹ́ gbàlú ó yàtọ̀ gédégbé, ìyàtọ̀ wà láàrin wọn.
As evidence against wọn because nǹkan kan ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, nǹkan tẹ̀ fẹ́ ṣẹlẹ̀ láìpẹ́.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Torí Ọlọ́run.
Ṣé gbọ́?
Ẹ bá
Nǹkan fẹ́ ṣẹlẹ̀ láìpẹ́ láìpẹ́ ní títí wọn láìpẹ́ láìpẹ́ yẹn, maybe 20 years to this time. Ayé Ìjìnlẹ̀ ti rún, ó ti kú dànù bí èlùbọ́. Ọ̀rọ̀ Ìjìnlẹ̀ dàbí oníyèfó tó fojú di atẹ́gùn ni. Ayé ẹ ti kú dànù tí ò ní rí kó láéláé. Ṣúkúmèrìjè Dúpẹ́ Onítìrí rèé. Ṣúkúmèrìjè, ṣé ẹ rántí? Information minister under the Abacha, Ṣúkúmèrìjè. Irọ́ ni. Dúpẹ́ ti sọ lé di irọ́ dìran. Tí ọmọ bá ní evidence, ẹ jẹ́ n sọ kankan báyìí. Ọmọ kan fẹ́ lọ gba certificate ẹ̀. Wọ́n wá ní àwọn tí kìnnì kan wọ ò bá dáa pé kò sanwó, àwọn tí ò bá ti sanwó wọ̀ ní fún wọn. Ìyá ọmọ yẹn lọ bẹ̀, wọ́n ní rárá. Ìgbà táwọn máa lọ tó máa wọnú ọ́fíìsì principal with confidence, torí pé ó ní receipt lọ́wọ́, ó dẹ̀ déwájú bu principal pé kìnnì kankan, this is my receipt. Nígbà tí principal wò ó, tún sọ pé, "Ah, madam, we are sorry, we are sorry." Wọ́n dẹ̀ gbé receipt ọmọ lé lọ́wọ́ torí pé ó ní kíni, ó ní evidence pé yìí ṣe onígbèsè. Tí ènìyàn bá ní evidence lọ́wọ́ tó dáni lójú, you don't need to be lagos. Ah, òyìnbó mi yẹn ti tún dé. You don't need to be lagos. Tí Dúpẹ́ Onítìrí bá ní United Nations paper lọ́wọ́, ṣé gbogbo wèrè tí bí Ìjìnlẹ̀ ṣe yìí, ṣé ó nílò ẹ̀ṣá? Tó bá jẹ́ pé lóòótọ́ náà ní black print lọ́wọ́, ṣé gbogbo eléyìí Ìjìnlẹ̀ ń ṣe tó ń làágùn lórí kímù, ṣé ó ní ìdí ẹ̀ṣá? Wọn ní ìdí ẹ̀. Ayé wọn ti rún ni. Wọ́n ti parọ́parọ́, irọ́ kan ti ń sọ fún wọn, wọn ò mọ irọ́ tó fẹ́ pamọ́ ni.
Tó bá jẹ́ pé lóòótọ́ ní United Nations pé ṣé Ìfátádé ni àbí kí ló lóun jẹ́ Stephen Fatade tó lóun give speech ní United Nations, ṣé tó bá níyẹn lọ́wọ́, ṣé ó nídìí gbogbo eléyìí tó ṣe yìí? Láti on the 12 tó ti kó àwọn ọmọ yẹn, 29 lọ́wọ́ bànú wọn, àwọn tó kù sí wà nù gbó. Ìyá Kogi ò rí bí jáde, ó yìí wà nìbàdàn torí ó mọ̀ pé tó ń bá jáde kò lè dé Kogi tó máa fi mú. Láti on the 12 tó ti mú àwọn ọmọ yẹn, ǹjẹ́ gbọ́ kí Dúpẹ́ Onítìrí sọ̀rọ̀ nípa ẹ̀? Kò lè sọ nǹkan kan. Ọwọ́ pálábá ti ségi, irọ́ ló ń pa. Ó fẹ́ dìtẹ̀ gbàjọba ni. Ọ̀tá lo Yorùbá ni Dúpẹ́ Onítìrí. Iṣẹ́ tó dẹ̀ ràn ló ń jẹ́. Kì í ṣe orú Dúpẹ́ Onítìrí ló yẹ kó máa sọ̀rọ̀ kọ́kàn yín máa. Ẹ̀yin ìyá mi, ẹ fọkàn balẹ̀, ẹ tilẹ̀ mọ́kàn, ẹ lọ sẹ́ńpẹ́ kẹ́dẹ̀ẹ́dà máa tẹ́ bá ti jí láàárọ̀ tí ìjìnlẹ̀. Èmi ò ní kẹ́ máa wo program, ẹ lè máa wo program ẹ kẹ́ máa fi ṣe fàájì, kẹ́ tún wo irọ́ tí Dúpẹ́ tún gbéran, kẹ́ wo irọ́ tí Dúpẹ́ Onítìrí tún kó sí lọ́wọ́ pé lọ pa fáwọn ènìyàn. Ayé wọn ti bàjẹ́. Àwọn náà mọ̀ pé wọ́n ti dí òkú eré, wọ́n ti lo jókà wọn tán, wọ́n ti lo káàdì wọn tán. Adélé tí ò lọ́fíìsì, ẹ gbọ́, it is possible kán máa ṣe ìjọba ní ìlú míì. Adélé Dúpẹ́ Onítìrí, àtàdélé bá ti wọlé, ìrọ̀rùn ti dé. Ẹ gbọ́, we are still under Nigeria. Ẹ jẹ́ ká rìn lọ́nà tó yẹ ká rìn. Dúpẹ́ Onítìrí wá mú yín ṣeré ni. Àná àánú ṣe mí. Ṣé Kọ̀lítì ló kọ́ nìyẹn? Àánú ṣe mí, mo sọ́ọ̀rì púpọ̀. Ó ṣe ó dàbí pé Kọ̀lítì ni. Ẹ̀yin tẹ́ dá wọ́n tẹ́ dá $1 million, àánú yín ṣe mí. Ẹ fowó jóná, owó inú òtútù. Ẹ̀yin tẹ́ gbélé ńlẹ̀ fún wọn, àánú yín ṣe mí, torí ilé ṣìpọ̀ tán máa wó, àṣírí sì máa tú. Ilé ṣìpọ̀ tán máa wó. Àwọn bàbá àgbà àyà tá a rò pé wọ́n lọ́gbọ́n lórí tí ò sọ́gbọ́n, àánú ṣe mí. Àtẹ́lẹ̀ tó pera ẹ̀ lọ́mọ Èkìtì, ẹ rí wọn, wọn lè gbójú jáde síta. Ọmọ Èkìtì lèmi o, bàbá Òsénì, èmi bàbá Òsénì. Gbójú síta, ìwọ gbójú títẹ̀ síta, kó dárúkọ ìlú títẹ̀ lẹ́kìtì. I'm from Ìpótì Èkìtì, Ìpótì Èkìtì, èlé ní ẹ̀wọ́ ẹ̀lẹ̀ àmẹ́wé ìdíjẹ̀yàn. Ìwọ gbé títẹ̀ síta. Ọ̀tá níyín, ọ̀tá ìtẹ̀síwájú Yorùbá níyín. Ẹ̀yin eléri burúkú, ọmọ ìrankíran, ẹ̀yin àdàgbàjẹ́ ràábù tẹ́ ẹ̀ nírònú, tí Dúpẹ́ wá ń ṣayé yín bálabàla, tó ṣayé tí Dúpẹ́ ń lò yín tako ọjọ́ ọ̀la yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni Dúpẹ́ máa sọ di aláìní kankan mọ́, torí ilé yín, ilé yín, gbogbo ilé yín ni la máa wó. Ilé aṣebi ò ní dúró ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin rédèrèdè, rẹ́dẹ̀rẹ̀dẹ̀, ráhùnráhùn, játijàti, ọ̀tá ilẹ̀ Yorùbá. Bàbá Akíntóyè lẹ rò pé ẹ̀ ń ṣe, ẹ mọ̀ pé ara yín lẹ̀ ń ṣe. Sunday Ìgbòho lẹ rò pé ẹ fẹ́ borúkọ ara ẹ̀, borúkọ ẹ̀ jẹ́, ẹ mọ̀ pé orúkọ ara yín lẹ̀ ń bàjẹ́. Ẹ fẹ́ ju Sunday Ìgbòho lọ ni, ẹ fẹ́ ju Akíntóyè lọ ni. Ṣùgbọ́n nígbà tẹ́ máa padà, àìtó lẹ́ẹ̀dẹ́ lẹ bá bọ̀. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí ìyàtọ̀ nínú yín, kò sí ìyàtọ̀. Ẹ máa gbọ́ ìjìnlẹ̀ lọ ká lè mọ̀ wípé orí ìjìnlẹ̀ fèsì, orí ìjìnlẹ̀ ti fọ́, ó ti fọ́. Sọ̀rọ̀ sókè, eléri ibú.
Houses yẹn, bóyá àwọn television station ni o, radio station ni o, Hamzat ni o, gbogbo wọn pátá, gbogbo nǹkan tó ṣe, ẹjọ́ torí Ọlọ́run, tó ń sọ against òmìnira Yorùbá, ẹjọ́ abẹ́yìn ni, ẹ bá wa download ẹ̀ nísinsìnyìnsìnyìn, because wọ́n ti fún wọn ní order pé kán lọ put gbogbo ẹ̀ down pé because it's an evidence against them. Ẹjọ́ abẹ́yìn.
Irọ́ la bí.
Ẹjọ́ ẹ, information ṣẹ̀ṣẹ̀ dé ọ̀dọ̀ wa ni. Ẹjọ́, ẹ bá wa sọ fún àwọn èèyàn wa tó wà tí ò sí lórí ètò ń sìn, gbogbo àwọn programs wọ́n ti ṣe, kí lórúkọ olórí burúkú àgbàyà òṣì tó pera ní Ẹ̀kọ́lá Olóòtú, Hamzat, gbogbo àwọn media houses yẹn àtàwọn television stations pẹ̀lú radio station pátá, gbogbo evidence tẹ ní tó ń ṣe tó ń fi sọ̀rọ̀, àtàwọn bloggers tó wà lórí YouTube pátápátá, ìjọ torí Ọlọ́run, ó jẹ́ ẹyọkan lẹ lè download.
Gbogbo wọn ní Dúpẹ́ Onítìrí ẹni ní Tinubu ní kọ́ lọ dá.
Ẹjọ́, a máa need ẹ̀ in the nearest, a bá ń sọ̀rọ̀ nearest, ó lè jọ́la, ó lè jọ́túnla, in the nearest future. Wọ́n ti ní kán lọ pull it down. Tó ń bá pull it down, ẹ ní lè get ẹ̀ mọ́ as evidence against them, because iná kan bọ̀ wá jó very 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 soon, very Ẹjọ́, àtúntò sọ, ẹjọ́.
Ẹ̀yin náà lè náà yẹ máa jó. Ẹ̀yin náà ní náà yẹn máa pa.
Gbogbo program sí àwọn media houses yẹn ṣe pátá, àti radio station ni o, àti television station ni o, àti newspaper ni o, irú àwọn newspaper yẹn sì àwọn pẹ̀lú download ẹ screenshot ẹ.
Ẹni tí ò tó ní nà tó ń dènà dé ní.
Ẹ screenshot ẹ jọ. Ẹ bá wa keep ẹ sí ọwọ́ yín.
Àjẹkún yà ni ó jẹ.
Tó bá tó àsìkò tá a bá fẹ́ lò ó, ẹ jọ Gbogbo
Gbẹ́nẹ́sọ̀. Gbẹ́nẹ́sọ̀, àjẹkún yà ni ó jẹ, àjẹkún yà ni ó jẹ. Ẹni tí ò tó ní nà tó ń dènà dé ní, àjẹkún yà ni ó jẹ, àjẹkún yà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ. Ẹni tí ò tó ní nà tí ń dènà dé ní, àjẹkún ìyà ni ó jẹ. Gbogbo ẹ̀yin abiyamọ ni mo tún rọ̀, ẹ tètè sọ fáwọn ọmọ yín, stay away for Dúpẹ́ Onítìrí. He know nothing about freedom. Ẹ̀yin ìyàwó, ẹ sọ fọ́kọ yín, stay away for Dúpẹ́ Onítìrí, kò mọ̀nà, he know nothing about freedom. Ẹ̀yin ìyàwó, ẹ sọ fáwọn ọkọ yín, stay away for Dúpẹ́ Onítìrí, ilé ikú ni, ilé ẹ̀wọ̀n ni, he know nothing about freedom. Stay away for Dúpẹ́ Onítìrí. Kẹ́ má máa fi sọ̀rọ̀, kẹ́ má máa fi pariwo sí àwọn ọkọ yín létí, sí àwọn aya yín létí, sí àwọn ọmọ yín létí pé ẹ rántí àwọn 29 tó ń parade nìbàdàn, wọ́n ṣọlá nínú ẹ̀wọ̀n oṣù 4 náà kọ́kọ́ máa lò, kọ́kọ́ lọ kọ́gbọ́n bẹ̀ náà kó tó bẹ̀rẹ̀ case wọn. Since that day, Dúpẹ́ Onítìrí did not say anything about them. Stay away. Gbogbo abiyamọ, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, owó tí bàbá Èkìtì nílé mò ń yá yín o. Stay away for Dúpẹ́ Onítìrí. Tó bá jẹ́ pé lóòótọ́, genuinely we need the freedom, ẹ jẹ́ àrìn lọ́nà tó yẹ ká rìn tí ò ní méwu dání. Ẹ jẹ́ àrìn lọ́nà tó yẹ ká rìn tí ò ní mú ẹ̀wọ̀n dání. Ẹ jẹ́ àrìn lọ́nà tó yẹ ká rìn tí ò ní mú ikú dání. Stay away for Dúpẹ́ Onítìrí. Ó fẹ́ hijack ẹ̀ ní, ó fẹ́ hijack ọjọ́ ọ̀la Yorùbá. Let every one of us say no to Dúpẹ́ Onítìrí. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọkọ, ẹ̀yin aya, ẹ̀yin abiyamọ, stay away for Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí máa sọ lé ọlá yín di ahoro. Wàláì tàláì small be lie làṣìlá wà. Mo tún ti di àfa láàárọ̀ yìí. Ó máa sọ ilé ọlá yín di ahoro. Obìnrin tó wọlé nìbàdàn yẹn, ilé mẹ́jọ at a time. Kò sí bó ṣe lówó tó, rábàràbà yẹn máa wà nínú ayé ẹ o. Stay away for Dúpẹ́ Onítìrí. Anything that you hear about lẹ́nu through the Ìjìnlẹ̀ Marcus, irọ́ ni, irọ́ pọ́nbélé. Di méjì Jayéọlá, you are welcome. Irọ́ pọ́nbélé ni. Stay away for Dúpẹ́ Onítìrí. You know nothing about freedom o. Know nothing about what? Freedom. Know nothing about freedom. Ẹni ìjákulẹ̀ ni, kò ṣe rere kan rí. He did not have a good record. Àwọn family Abíọ́lá gan ti reject ẹ̀, wọ́n ti kọ̀ pé àwọn ò mọ̀. Wọ́n ní àwọn ò mọ̀, pé ká má dárúkọ Abíọ́lá mọ́mọ́. Òun dẹ̀ ní ó pé Abíọ́lá lòun, ó pé Abíọ́lá lòun. Wọ́n ní kó mú receipt, certificate tàbíọ́lá fífẹ́ wọlé wá. Stay away. Ẹni títí ẹ ti jóná ní ti Dúpẹ́ Onítìrí. Àjògbèjò ní tí wẹ́ni kúra. Abiyamọ, Ẹ ké pe àwọn ọmọ yín. Ìyàwó, bó jẹ́ ọyàn ló máa gbé sọ́kọ ẹ lẹ́nu, kó gbé sí lẹ́nu. Dóńgò, kó tètè gbé sí lẹ́nu. Tọ́mọ bá mú kan, kí bàbá máa mú kejì. Ó fi ràn lọ́wọ́ ni o láti lọ sẹ́wọ̀n o. Àwọn tó wà lẹ́wọ̀n, àbámọ̀ ní Yorùbá sọ pé máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Kò síjọ́ tí máa dárúkọ wọn tí mi ò ní máa, tí kò ní máa pa mí lẹ́kún. Ọmọ tó sọ pé òun ti gba fọ́ọ̀mù tó ń yí ọ tó pa kádàrá ọmọ yẹn dà. Stay away for Dúpẹ́ Onítìrí. Ẹgbẹ́ ní mú bẹ̀. He know nothing about freedom o. Ó fẹ́ ja ìran Yorùbá lólè ni o. Ó fẹ́ dorí Yorùbá kodò kí n tà ń wá kó má bàa tẹ̀ wá lọ́wọ́. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé, mò ń fẹ́ ìrànlọ́wọ́ yín lórí cap Májàsọ́lá wà. I need your support. Lára ń tá à ń ṣe tó ń pọ́n tó ń fọ́ wọn lórí nìyẹn. Ẹ má ya bàbá Akíntóyè sáṣọ mọ́, ẹ má ya bàbá Akíntóyè sáṣọ mọ́. Àṣé òun wù wọ́n náà fi gbógun ti bàbá Akíntóyè, náà fi gbógun ti Májàsọ́lá. Please, à ń ṣe cap kan lọ́wọ́. I need your support. Májàsọ́lá wà ní cap yẹ. Màá tún gbé síta lórí péjì mi tẹ́ máa rí. A fẹ́ ṣe kó pọ̀ káadáa tó máa mi gbogbo ilẹ̀ Yorùbá, tó máa mọ̀ wípé Yorùbá ló ní Ìgbòho, Ìgbòho ló ní wá. God bless you.